Wà nínú 99 constitution, ìwé òfin 99, àwọn wo ló ń kọ́? Kò ṣẹ̀yìn Ọbásanjọ́, kò ṣẹ̀yìn àwọn jagunjagun àná. Pé nígbà tí àṣírí ogun yìí jáde, mo wádìí láti bí ìjẹta tán ti sọ tí Ọlọ́run ti fi ìdí kíní wọn mi. Mo wá pé ènìyàn kan, ènìyàn ní, "Daddy, òun ò wò ó látijọ́ tí owó yẹn ti rí." Daddy, mummy, ibi tí ogun ti bẹ̀rẹ̀ sí í ja ilẹ̀ Yorùbá tá a ṣàṣùpara rèé o, ₦200 tá a gbé síta. Ibi tán ti sign. Ọbásanjọ́, where are you? Bàbá tó lọ kú nínú àwọn Afẹ́nifẹ́re, where all of you? Ibi tẹ́ ẹ ti jẹ dòdò tí dòdò báyé yín jẹ́rìí o. Ó sọ yìí, they will start threatening me. Mi ò ti sọ pé mi ì fẹ́ máa sọ àwọn àṣírí ọ̀rọ̀ wọ̀nyí mọ́, but I know they will start threatening me as from this night. Immediately I know when I drop this program, they will still come again. Ah, ó ti táṣìírí ogun. Mummy wà nígbà tán ṣe owó yìí. Àwọn Afẹ́nifẹ́ bí níbo lẹ́wà? Àwọn Bánjọ tán kú lẹ́nìí, níbo náà wà? Níbo lẹ wà? Ẹ sà, where are you when they are making this money? Ọmọ Fúlàní gbé ògo Nàìjíríà kúrò lẹ́kọ̀ọ́, ẹgbẹ́ làbújá. Ẹ wo bí gbogbo yín ṣe ń kówó lọ Àbújá ń sìn. Gbogbo owó tẹ́ pa, Àbújá náà kọ lọ. Ṣé ọ̀rọ̀ Ọlọ́run wá ṣe àbí òṣè? Ẹ wá wò, Yorùbá, Haúsá, Igbo language ló wà bẹ́ẹ̀. Ìgbà yẹn la ṣe papọ̀. Àti ìgbà tán ti jọba lé wa lórí, tán ti sọ pé a kì í ṣe kankan náà. They are telling us that we are not the same. Today they are telling us that we are one Nigeria. Ṣé one Nigeria ni wá? Ṣé èdè wa ni wá kọ síbẹ̀? ₦500 lẹ́yìn ẹ̀, Lárúbáwá tán kọ. What is the meaning of this? Adérí ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́ yìí is a critical something o. It's a critical something o. Tó o bá ṣí ọ̀rọ̀ ìwé àti gba ṣẹ̀ríà láàyè, they are coming fully because of this money. Out of this three money, sir, out of this three money, ibẹ̀ lẹ ti tà wá, ibẹ̀ lẹ ti gbé ṣẹ̀ríà wọlé. This is the problem of 99 constitution. Ẹni tó ń gbọ́ program yìí, má ṣàì share program. Is a powerful program. Try to share it for everybody. Gbogbo ẹni tó share program yìí, ó ò ní fọwọ́ ìgbọ́mọ sí, ó ò ní ṣẹ́rú o, ó ò ní.
Gbogbo ẹ̀yin èèyàn wa, àṣé a ti finá sórí òrùlé sùn, ọjọ́ ti pẹ́. Hey! Gbogbo ọmọ Yorùbá pátápátá, lọ́kùnrin àtobìnrin ni àtọmọdé àtàgbà, tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ tẹ́ ẹ rí fọ́nrán yìí, ẹ wò, ẹ máa pín o. Ẹ jẹ́ kí fọ́nrán yìí kó kan gbogbo ọmọ Yorùbá, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, kó kan everybody lára. Now, hey, tẹ́ ẹ bá ń gbọ́ ewu ń bẹ lóko alóńgẹ́, lóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni. Ẹ wò ó, ọ̀rọ̀ eléyìí ó deep. Ohun tí bàbá yìí lọ wú jáde ó deep. Ẹ tún bá ń pe bàbá Ọbásanjọ́ o, bàbá Ọbásanjọ́. Ah! Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ dẹ̀ lajúlẹ̀ tí wọ́n fi dán gbogbo eléyìí wò. Ẹ dẹ̀ lajúlẹ̀. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, sáfẹ́nifẹ́re la fẹ́ pè yín báyìí. Ẹ wo ohun tẹ́ ẹ ti dálẹ̀ báyìí. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sì gbọ́ lẹ́nu bàbá yìí, ẹ tí ì gbọ́ nǹkan kan o, ẹ tí ì gbọ́ nǹkan kan o, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́rọ̀ ni o. Fọ́nrán yìí deep gan o. Hey! Àkókò tí wàá tó báyìí tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ bá wa pé ààrẹ Tinubu gan. Ààrẹ Tinubu, wọ́n lọ tún fẹ́ lọ sign document kan torí second time. Ẹ̀yin èèyàn, kọ́lọ́mọ̀ kó wa yọ pẹ̀lú tí wọ́n pẹ̀lú selfishness gbogbo àwọn bàbá bàbá yìí. Wọ́n dẹ̀ lajúlẹ̀, wọ́n dẹ̀ kó gbogbo ọmọ Yorùbá sínú wàhálà, wàhálà tó jẹ́ pé ó wà avoidable látijọ́ yìí. Gbogbo wọn dẹ̀ ń wòran. Now, àwọn bàbá yìí ti dàgbà ń sìn, wọ́n ti rọ ibi àgbáre, ṣùgbọ́n wàhálà tí wọ́n dálẹ̀, wàhálà yẹn ò lọ. Ẹ wo ẹ̀yin èèyàn mi lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò, ẹ má jẹ́ ń gbà yẹn lákòókò. Ẹ máa wo fọ́nrán yìí síwájú. Kì í ṣe fọ́nrán tẹ́ wò díẹ̀ tẹ́lẹ̀ wò mọ́. You need to watch it. Eléyìí deep gan, àṣírí ńlá fún gbogbo àwọn ẹni bí wọ̀nyí bọ́n ṣe kó wa sínú ìdè tó.
Tọ́pọ̀lọpọ̀ wa ò kàn tiẹ̀ fojú wò látijọ́ yìí, ẹlòmíì ò kàn tiẹ̀ ronú débẹ̀. Gbogbo ẹ̀ ní bàbá yìí tú. Ah, bàbá yìí, mo gbóṣùbà káre fún yín o. Ẹ má jẹ́ ń rojọ́ pọ̀. Ẹ̀yin èèyàn, máa pín fọ́nrán yìí, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ fọ́n káàkiri everywhere. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ jù báyìí lọ, ẹ má gbọ́ lọ, ẹ má gbọ́ lọ.
Ṣùgbọ́n Ọlọ́run fúnra ara rẹ̀ wá sọ fún mi lálẹ́ yìí pé, Bíọ́dún o, lọ sọ ohun tí mo rán ẹ gangan jáde fún gbogbo ayé. Ok, bó o bá rántí nínú ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ máa ń tẹ̀lé mi dáadáa, mo sọ nípa ọ̀rọ̀ yẹn pé Muslims Muslim tickets lórí ọ̀rọ̀ ààrẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ló ń ṣe program lójoojúmọ́ tán ní wọ́n ti bá Tinubu jà o, Tinubu ọmọ ọkọ ni o nínú ìlú Haúsá o, ó ti ṣe kinní kan o. Let me tell you the reality this night. Kò sí orílẹ̀-èdè tí a fẹ́ pè ní orílẹ̀-èdè tó jẹ́ pé one side government ni wọ́n ń ṣe. Tó bá ti jẹ́ pé one side government, nǹkan kan wà ńbẹ̀. Ìdí tí mo fi sọ pé one side government ni pé tó bá jẹ́ pé ìran tìẹ ló bọ́ síbẹ̀, wàá kó ìran tìẹ síbẹ̀. Tó bá jẹ́ pé ìran àwọn ẹlòmíì ló bọ́ síbẹ̀, àwọn tòkè ọya náà kó ìran wọn síbẹ̀. Àwọn apá kẹta, ìjọ wo ni wọ́n kó ìran tiwọn síbẹ̀? Máa pín ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́ yìí. Wọn ò tí ì ní oore ọ̀fẹ́ àti débẹ̀. Wo ìgbà tí àwọn ìran apá kẹta ti ń béèrè fún ìyapa kó tó di pé ilẹ̀ Yorùbá ṣẹ̀ wá dìde pé àwa náà fẹ́ yapa. Ṣùgbọ́n wọ́n wá wò pé ọgbọ́n wo ni wọ́n lè dá.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Tí orílẹ̀-èdè yìí tí ó fi di ẹlẹ́sìn kan. Problem tí èmi àti rẹ̀ ń pariwo, ìṣòro tá a jọ ń pariwo lójoojúmọ́ ni pé 99 constitution. Ṣùgbọ́n ṣé ìjẹ́ ìwọ béèrè pé kí ló wà nínú 99 constitution tó fa problem? Kí ló wà nínú 99 constitution? Ìwé òfin 99, àwọn wo ló ń kọ́? Kò ṣẹ̀yìn Ọbásanjọ́, kò ṣẹ̀yìn àwọn jagunjagun àná. Ṣùgbọ́n nígbà náà, tẹ́ ẹ bá wo owó wa, I will show you sórí àwọn nǹkan tí this program I want to do this night, this program tí mo fẹ́ ṣe lálẹ́ yìí, mi ò, I didn't body care. Wọ́n á fi àwọn ìpele kan wá lálẹ́ yìí. Ṣe rí lórí ọ̀rọ̀ currency of Nigeria? Ẹ gbọ́ mi lórí currency wa. Okay, mo I planning to do some. Okay, thank God. Okay, ah, no, wow, okay, ₦100, ₦100. Let me check. Mo need the call, mo need the Nigerian ₦100 kí n tó wá wọnú àwọn ìran wọ̀nyí lọ. Okay, let's start from the lowest money currency we have. Let's start from the lowest currency. This is 10 naira, Nigerian money. This is 10 naira. Okay, when you look at the 10 naira, Very well. Wọ́n kọ síbẹ̀ náírà 10. Are you with me now? 10 naira. When you look at the front very well, there's no anywhere you can find it. Hausa, èdè Hausa náà wà ńbẹ̀, náírà 10. But there's no anywhere tó o lè find the Lárúbáwá language. Are you with me now? Lárúbáwá languages, pé wọ́n fi Arab, pé wọ́n fi kọ 10 naira. There's no anywhere you can find it. This is it. Tó bá sọ pé wọ́n fi Lárúbáwá àbí èdè Hebrew àbí èdè Quran àbí kí ni wọ́n máa ń pè é, pé wọ́n fi kọ́ sí, you cannot find it in 10 naira. Are you with me? Because do you know the reason? Share my reason. Please, I want everybody to quote me. Go and search it. Lóòótọ́ ni wọ́n ya àwọn tán rúgbà Fúlàní sẹ́yìn ẹ̀ o, ṣùgbọ́n kò sí ibì kan. Àjọ ń wò báyìí náà ni o, àjọ ń wò náà ni o. 10 naira, Central Bank of Nigeria, lẹ́yìn signature. You cannot find it in anywhere of 10 naira that you can saw that they write àwọn èdè Lárúbáwá sí. Tó bá jẹ́ pé mo parọ́, find it and tell me. DM mi àbí kó wá sínú inbox mi, kó wá fún mi ní signature of that place. Okay, ta ni wọ́n yà sí? What is the name of the person tó yà sí? Ta náà yà sí? Who is this? Ọmọ ìlú bo? Ta ni eléyìí? That is the question. If you know, write it outside. Kò sí ibì kan tí wọ́n kọ Lárúbáwá sí. Mo fẹ́ mú confirmation kan jáde mẹ́rin. Followed by 20 naira. What I call it? Lẹ́yìn ẹ̀, 20 náírà. Ẹ jẹ́ ká wá wò ó. Yorùbá, wọ́n kọ 20 naira. Wọ́n kọ Muritàlá Muhammed Muritàlá lórúkọ ẹni tó wà náà ẹ̀. Oya, when you look at the back, when you look at back, wọ́n kọ Central Bank of Nigeria, náírà àṣírí, náírà ìrábọ̀, 20 náírà. Òun rèé o, ẹ ti rí náírà àṣírí, náírà àṣírí. Wọ́n dẹ̀ kọ 20 náírà. Lẹ́yìn ẹ̀, wọ́n kọ náírà ìrabọ̀, that is 20 naira. Wọ́n dẹ̀ kọ ní English fún àwọn colonize, 20 naira, 20 naira. Ok, ká wá sọ wípé Muritàlá ló wà ńbẹ̀. Ẹ jọ̀ọ́, where do you find it that they write Lárúbáwá languages in this money? No way to find it. Means we are in three. Hello, we have dialects. A ní èdè mẹ́ta tá à ń sọ ní Nàìjíríà: Hausa, Yorùbá, Igbo. In 20 naira, this is first money. Ó dùn mí pé kò sí àwọn 5 naira mọ́. This is first money we kan tó modernize ẹ̀ sí yìí eléyìí. Àwọn owó tí wọ́n bẹ̀rẹ̀ sí ná nígbà tán colonize wa rèé: 10 naira, 20 naira. In that old constitution tá à ń lò ní ayé ìgbà tí àwọn tán pín wa sọ́nà mẹ́ta, kò dẹ̀ sí nǹkan kan tó jẹ́ ọ̀rọ̀ Lárúbáwá nínú àwọn owó wọ̀nyí. Nígbà tí ò bá ti sí nínú àwọn owó méjèèjì, ibo ni ṣẹ̀ríà ti wá dé? I'm coming, má kánjú. After that, we going to 200 naira. This is where problem started. Daddy, mommy, This is bọ́lọ́run ṣe tó fún mi rèé o, ò ní mo ṣe ń tó fún wa yìí. Mi ì mọ̀ bóyá ẹlòmíì ti tó bí mo ṣe tó yìí, mi ì mọ̀, ṣùgbọ́n Ọlọ́run tó, Ọlọ́run pè mí jókòó, ó fi ìran yẹn wọ̀n mí pé nígbà tí ₦10 tán create, tóun fún wọn ní, tóun fún ọ ní tí ó ní ọgbọ́n láti ṣe owó ₦10. Ẹ dákun, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká jọ wò ó. Nothing like a Lárúbáwá languages in this money. This ₦20, kò síbi tí èdè Lárúbáwá wà mẹ́. Ẹ jẹ́ á jọ yẹ̀ wò dáadáa. Ẹ jẹ́ á jọ yẹ̀ wò, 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 ẹ jẹ́ á jọ yẹ̀ wò. That is where I need ₦100. Mi ò rí ₦100. Check your purse, maybe there's ₦100 there. You need ₦100. This is 200. Maybe I will find 100 naira. But 200. This is where Larubawa is. Where do you find it? How, where the ₦200? Tẹ́ bá wo ₦200. Ibi tá a ti bẹ̀rẹ̀ wàhálà rèé o. Daddy, mummy. Ibi tí Fúlàní ti ń bọ̀ wá rèé ní Nàìjíríà. This is the cow. They are now telling us, tẹ́ ẹ bá wo mini, God told me that kòkó, iṣu, obì yín, màlúù ti borí ẹ̀. Màlúù ti ṣíwájú ẹ̀, wọ́n ti kó wọn sẹ́yìn. Look at it very well. Wọ́n kó màlúù yẹn síwájú ẹ̀ pé màlúù is coming. God bless you. Look at ₦100. Mi ò fẹ́, mi ì fẹ́ dá wa ló, mi ì fẹ́ dá wa lágara lẹ́ẹ̀kan ni. But thank God, wọ́n ti bá mi assist mi, wọ́n ti bá mi mú ₦100 jáde. Jẹ́ rí i pé mi ò parọ́ fún ẹ. This is it. Where do you find Larubawa languages? Àwọn owó mẹ́ta ní ìbẹ̀rẹ̀ Nàìjíríà. When you are calling Nigeria, rí Nàìjíríà. Ọlọ́run sọ pé nígbà tó ń sì wà pẹ̀lú orílẹ̀-èdè yìí o, tó ń sì ń jẹ́ Ọlọ́run orílẹ̀-èdè yìí o, tó ń kọ́ owó mẹ́tẹ̀ẹ̀ta yìí. Owó ₦10, ₦10, ₦20, ₦100, which is Awolowo inside. Ibo ni wọ́n kọ sí èdè Lárúbáwá? Ajé olókun asọ̀rọ̀dayọ̀, òun ló wà lẹ́yìn ẹ̀ olélẹ̀ ajé. This is our money. This is money. This is ajé olókun. This is ìlú. This is àwa mẹ́tẹ̀ẹ̀ta. Bá a ṣe ń jó, báwọn obìnrin wa ṣe ń jó náà yà sí. Wọ́n dẹ̀ ya bàbá Awólọ́wọ̀ síbẹ̀. Nnamdi Azikiwe ni wọ́n yà sí ₦10. Múrítàlá ológun náà yà sí ₦20. Kò sí èdè lọ wò ó, wọ́n check it very well. Bóyá o ní òdì sílé, wò ó níwájú àtẹ̀yìn kẹ́ ẹ rò pé bóyá Ọlọ́run mi tó sọ nǹkan fún mi. Mami, I will never, mi tí ì check ẹ̀ rí. Mi ò wo bẹ̀ rí láyé mi pé à ṣé owó yìí pé wọ́n náà máa ń kọ Lárúbáwá sí owó. Ọlọ́run wá sọ fún mi pé kí n wò ó. This is where the problem started. Yíyàwó ni wọ́n ṣe ₦200? That is Constitution 99. Ẹ gbé 200 jáde. Go and Google it. Kí ló wà bẹ́ẹ̀? If this is the problem of 99 Constitution. This is it. This is it. Ibi tí wàhálà ti dé rèé o. Ibi tí ọmọ Yorùbá tí wọ́n ti sọ agbára nù rèé. Ọlá lélẹ́yìí, ẹ jẹ́ ká jọ wò ó. ₦200, ẹ jẹ́ ká wò wájú. Ẹ jẹ́ ká wò níwájú. Ẹ jẹ́ ká wò níwájú. Ó yá, ẹ jẹ́ wò ó. Ẹ jẹ́ wò ó. Central Bank of Nigeria, ₦200. Ok, ẹ jẹ́ wò ó. Ibo ni wọ́n kọ èdè Yorùbá sí? Ibo náà kọ èdè Haúsá sí? Ẹ jẹ́ wò tí wá tí ẹ̀yìn. Please help me check Nigeria money, ₦200. Where is Yoruba languages? Where is Hausa language? Where is Igbo language on this money?
Hallelujah o. Where gbogbo wa dé dákẹ́, a dẹ̀ wo owó yìí o, ₦200 yìí, Nnamdi Azikiwe, àbí kí náà yà sí Alhaji Tafawa Balewa, Bello Tafawa Balewa náà yà sí sá. Ta ni ẹni náà? Fúlàní. Wọ́n dẹ̀ ti kó kòkó, wọ́n kó sẹ́yìn. Ọlọ́run ní wọ́n kó kòkó, wọ́n kó iṣu. Ẹ kó iṣu síwájú màálù, ẹni màálù ò ní jẹ. Mummy, máa ṣe ọ̀rọ̀ yìí, mò ń sọ, mò ń bọ̀ ń bẹ̀ ni o. Mo fẹ́ sọ reason tí gbogbo yín sọ pé a ti gba Sharia law yẹn, ẹ ti gbà á wọlé tipẹ́. Ibi tí wàhálà ti dé nìyẹn o. I'm talking about this ₦200 now. Please, Nigeria, we are spending, we are signing Arab country to our country. Can I remember you what I mean by that? Ẹ máa gbọ́ mi ní sórí analysis tí mo ṣe fún ẹ, òun ló fẹ́ kó o lè gbọ́ mi yé ni mo ṣe ń ṣe, daddy àti mummy. Okay, look at it. Ẹ má bínú. Kódà mo mọ̀ pé àwọn alágbára Nàìjíríà ń wò mí báyìí pé, ah, bọ̀bọ́ yìí ti lọ tú àṣírí, máàní ti lọ tú àṣírí ogun yìí jáde. Èmi kọ́ mo tú àṣírí ogun, Ọlọ́run ló pè mí, òun ló dẹ̀ rán mi níṣẹ́ tó ní kí Tinubu, Bọ́lá Ahmed Tinubu, àtọmọ Yorùbá gbogbo. Mo máa sọ ohun tí Ọlọ́run ní kí n sọ nípa Tinubu lálẹ́, máa sọ fún yín tí ò gbọ́dọ̀ ṣe. Tó bá ti ṣe, ó ta wá nìyẹn o. Tó bá ti ṣe, gbogbo bá ṣe ń pariwo di asán nìyẹn. Ok, mo ń bọ̀ bẹ́ẹ̀. Sir, look at this ₦200 o. Ní ẹ̀yìn ẹ̀ wọ́n kọ́ sí, wo wájú eléyìí o, kò síbi tí wọ́n kọ́ sí, wọ́n kọ nǹkan kan. Eléyìí náà wọ́n ṣe kọ́ náà nìyẹn. Ẹ jẹ́ ká wo ẹ̀yìn ẹ̀. Look at the back. Ẹ jẹ́ ká wo ẹ̀yìn ẹ̀, bóyá mi ò dẹ̀ ríran dáadáa, ká tan torchlight. Ẹ́ mi ò rí o. Ẹ dákun, mi ò rí o. Ok, ẹ jẹ́ kí n ṣe báyìí. 08257455803, 08257455803. When you have ₦200, please call me. Kó má jẹ́ mi nìkan lórí WhatsApp only, kó má jẹ́ mi nìkan. ₦200, ẹ dákun, ṣàkọ Yorùbá ₦200, 200 náírà. Kí ni ẹ̀ ní Yorùbá? Kí ni ẹ̀ ní Haúsá? I saw ₦200 in the bank and Central Bank of Nigeria. Lẹ́yìn yẹn, mo tún rí orúkọ ẹni tí Alhaji Sir Abu Bello, ó dẹ̀ kọ nǹkan tá kọ síbẹ̀. The next thing, signature, signature. Where do you see, hallelujah o, where do you see Yorùbá, Hausa and Igbo languages? Fulani, that is what they believe. Olele, can you read it? What is this? Ilele, do you see it? Mo mọ̀ pé nígbà tí àṣírí ogun yìí jáde, mo wádìí láti bí ìjẹta tán ti sọ tí Ọlọ́run ti fi ìdí kíní wọn mi. Mo wá pé ènìyàn kan. Ènìyàn ní, "Daddy, òun ò wò ó látijọ́ tí owó yẹn ti rí." Ó dẹ̀ ń ṣiṣẹ́ ní báǹkì. Ó lóun ò wo bẹ̀rí. Mo wá ní, ta ló ń kíní? Ẹ wo owó Nàìjíríà. Ok, kí náà kọ yìí? Kí ni eléyìí? That is ₦200. Ṣé Nàìjíríà jẹ́ ẹlẹ́sìn kan? Ẹ dákun, ní Yorùbá, ṣé ó wà? Yorùbá wà mẹ́, Hausa wà mẹ́, Igbo wà mẹ́. We are spending it now. This is Lárúbáwá money. This is in tó sọ Nàìjíríà di Muslim country rè. This is what tó mú Nàìjíríà tó di ẹlẹ́sìn kan rè. Ẹ kó tì mí tẹ́ bá ní rárá. Mo ti pe nọ́mbà jáde, ẹ pè mí ní báyìí, 08257455803. Ó yá, on this is ₦100. Bá mi pè wọlé kẹ́ẹ̀ka tá dáhùn. "Daddy, ẹ jọ̀ọ́, kò rí bẹ́ẹ̀ sà." Àbí, "Daddy, èmi gan ò wò ó, mo kàn fẹ́ kẹ́ ẹ pè wọlé ni kí n lè láàrin ìṣẹ́jú kan kí n lè wá continue." Daddy, mummy, Ibi tí ogun ti bẹ̀rẹ̀ sí í ja ilẹ̀ Yorùbá tá a ṣàṣùpara rèé o. ₦200 tá gbé síta. Ibi tán ti sign Ọbásanjọ́, where are you? Bàbá tó lọ kú nínú àwọn Afẹ́nifẹ́re, where all of you? Ibi tẹ́ ẹ ti jẹ dòdò tí dòdò bá yé yín jẹ́rìí o. Olórí owó rèé. Now we are going to ₦500. We are going to ₦500 now before 1,000. I said we are going to 500 naira. Let me look for 500 naira. Bring 500 naira outside. 500. 500. Thank you. 500. Okay. Àti ná 500 ọjọ́ ti pẹ́. Bẹ́ẹ̀ni. Look at it o. 500. 500. Ẹ̀yin èèyàn mi, 500. Can you tell me where they write Hausa language, Igbo language, and Yoruba language anymore? This is it. Can you imagine? Ẹ jẹ́ ká wo èdè yìí. Ẹ jẹ́ ká wo èdè yìí sí èdè yìí. Nǹkan kọ yìí. Ẹ dákun, ṣé ó yàtọ̀ sí ara wọn? What is the meaning? Ẹ dákun, èdè yìí, Lárúbáwá yìí, Lárúbáwá yìí. Mo mọ̀ pé n tí mò ń sọ yìí, they will start threatening me. Mi ò ti sọ pé mi ì fẹ́ máa sọ àwọn àṣírí ọ̀rọ̀ wọ̀nyí mọ́. But I know they will start threatening me as from this night. Immediately I know when I drop this program, they will still come again. Ah, ó ti táṣìírí ogun. Mami, kí ló lè? Are you with me now? Ṣé ó yàtọ̀? Ok, ká sọ pé lè 200. Ṣé 200 náà tó lélẹ̀? Kí ni mí ni ẹ̀? Èyí tẹ́ ẹ mọ Lárúbáwá kà, ẹ dákun, ẹ lọ wo 500. Okay, look at Nigerian 500. Oh my God, Central Bank of Nigeria. Ibo ló ti rí? Ibo ló ti rí? Kò sí nǹkan kan. Kí ni wọ́n yà? Wọ́n ya bí wọ́n ti ń kó epo yín lọ tà. This is why they will sell all Yoruba and Hausa Igbo and Yoruba property. Epo wa lélẹ̀, àwọn máa máa kó lọ. Epo wa lélẹ̀, wọ́n máa máa kó lọ. Níbo lẹ wà nígbà tán ṣe owó yìí? Àwọn Afẹ́nifẹ́bi, níbo lẹ wà? Àwọn Bánjọ tán kú lẹ́nìí, níbo náà wà? Níbo lẹ wà? Ẹ sà, where are you when they are making this money? Now, this is Nigerian constitution. How can we change it to return to these languages? This is how the problem started, sir. This is problem. Look at it in the back. Ẹ ti rí, sir. Ó wà ń bẹ́ẹ̀. Mi ò parọ́ fún yín. Even when you look at there, tó bá wò sàlẹ̀ yìí, mẹ́tẹ̀ẹ̀ta náà kọ sábẹ́. Ẹ jẹ́ ká wá wo ti eléyìí. Ẹ jẹ́ ká wo òun rèé o, mi ò rí o. Ẹ jẹ́ ká tún wò ibo náà kọ sí. Ibo náà kọ sí. Ibo náà kọ sí. Nowhere to find. Nowhere to find it o. Kò sí ibi tán kọ sí. Daddy, kò sí ibi tí wọ́n kọ. Ẹ gbọ́ èdè tí wọ́n kọ yìí. ₦100. Wọ́n kọ síbẹ̀ gàdàgbà gàdàgbà kà á. Wọ́n kọ sí wàsó. Wọ́n kọ síbẹ̀ ó lélẹ̀. Òfu. Ẹ jẹ́ n kà síta. I will read it outside. Màá taná sí. Ẹ máa kà síta. Ó wẹ́ lójú mi, ṣùgbọ́n I will read it outside. Ó lélẹ̀. Náírà òtún náírà 20 náírà, náírà dèrí. Ẹ̀hẹ́n. Wọ́n kọ sẹ́yìn. Wọ́n dẹ̀ tún kọ sí ọwọ́ iwájú ẹ̀. Ẹ ti gbọ́? Wọ́n kọ sí ₦100. Kò sí wàhálà lórí ẹ̀. Wọ́n kọ sí ₦100. Mo sọ fún ẹ. ₦100 wọ́n kọ sí. But kò sí nowhere to find it. Ẹ wò dáadáa. There's not anything you can see as Lárúbáwá languages nínú owó yẹn. O ò lè rí, sir. O ò lè rí. Because àwọn Awólọ́wọ̀ sì wà nígbà náà. Wọn ò tọwọ́ bọ̀ bọ̀kúbọ̀ ₦100.
Èdè mẹ́tẹ̀ẹ̀ta là ń sọ náà kọ síbẹ̀. Eléyìí ₦100, èdè mẹ́tẹ̀ẹ̀ta tá ń sọ náà kọ síbẹ̀. ₦20, èdè ilẹ̀ Yorùbá, èdè Ìgbò, èdè Haúsá náà kọ síbẹ̀. Bí ó ti jẹ́ Múrítàlá ló wà ń bẹ̀. There is nothing like Lárúbáwá in this money. Eléyìí kò sí Lárúbáwá kankan nínú ẹ̀. Ẹ lọ kà á, Yorùbá, Haúsá, Igbo language ló wà ń bẹ̀. Ìgbà yẹn la ṣe papọ̀ àti ìgbà tán ti jọba lé wa lórí, tán ti sọ pé a kì í ṣe kankan náà. They are telling us that we are not the same. Today they are telling us that we are one Nigeria. Ṣé one Nigeria ni wá? Ṣé èdè wa ni wá kọ síbẹ̀? ₦500 lẹ́yìn ẹ̀ Lárúbáwá tán kọ. What is the meaning of this? A dẹ̀ sọ pé a fẹ́ ṣẹ̀ríà and we are spending this money. I know people kéré ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́ yìí. It's a critical something o. It's a critical something o. Tó o bá ṣí ọ̀rọ̀ ìwé àti gba ṣẹ̀ríà láàyè, they are coming fully because of this money. Mi ò dógúnlẹ̀, but mo sọ tí Ọlọ́run rán mi. Pásítọ̀, wòlíì, gbogbo yín lẹ gbà. Ẹ̀yin àwọn mùsùlùmí kà ń fi yín ṣe yẹ̀yẹ́ ní ẹ̀rí tán fi sọ pé owó wa, owó wa, owó mùsùlùmí lẹ̀ ń ná, owó àwọn Fúlàní lẹ̀ ń ná. Àwọn náà lówó, owó tá a ná, the highest money, àwọn náà ní the money that we are spending. Central Bank of Nigeria, ẹ ti ya mọ̀mú, ẹ ti rí ₦500. Share this program. Lẹ́yìn yẹn, ohun tó tún rèé. Can you imagine? Òun rèé o. Àbẹ́ ẹ̀ṣẹ̀ Lárúbáwá rèé. Ẹ bá mi wá, níbo ni Yorùbá language wà bẹ́ẹ̀? Níbo ló wà? Ìtakọ sí five, ìtakọ sí ₦10, ìtakọ sí ₦100, ìtakọ sí ₦20, níbo ló wà? Lára 200, 200, this is 200. Let's look at it very well. Mummy, ó lè pè mí wọlé tó bá wà, tó bá ní evidence ibi tó wà, pè mí wọlé kájọ wò ó. Àbí ẹ jẹ́ kí n tún tan náà, kí n tún wò ó. Ẹ mọ̀ pé afọ́jú làwà, tá a bá rí iná dáadáa, a lè má rí nǹkan. Hallelujah o. Òrè mi ò rí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o. Mo gbé sí dáadáa o. Bóyá mi ò lògò, mo dẹ̀ lògò. Òyà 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 òyà, ó lè pè wọlé sórí WhatsApp mi. Mo fẹ́ kó confirm bóyá ó ti yàtọ̀. Mo máa wá ṣàlàyé ẹ̀ fún ẹ. Mo sọ fún ẹ, mo ní this cow, wọ́n ti kó kòkó, kòkó lòun wò lẹ́yìn, wọ́n kó sẹ́yìn, nothing like kòkó anymore. Wọ́n kó iṣu àti kínní, wọ́n kó síwájú màálù kí màálù máa bọ̀ wá kó wá jẹ. Mo ṣe mo summary ẹ̀ fún ẹ. Màálù ti kọjá kòkó, kòkó ò wúlò mọ́. Iṣu àti àwọn nǹkan tá à ń gbìn, màálù tí ń bọ̀ ń bẹ̀, ó fẹ́ wá jẹ. Oúnjẹ màálù náà pé Fúlàní. Okay, that is for ₦200. Yes sir, this is ₦500. God told me that see this river, but you didn't understand. Ó kà wó pé wọ́n kó epo lọ. Wọ́n sọ fún wa wípé wọ́n kó nǹkan wa lọ. Azikiwe, wọ́n kó ẹrù wa lọ. Wọ́n ṣe kí ni o? Wọ́n kó àyànmọ́ wa, wọ́n ti kó lọ, ti kó sórí omi, wọ́n ti ponú wa dànù. Okay, let's go to for 1,000, the largest currency in Nigeria. Ó yá, ẹ jẹ́ ká wá wò. Eléyìí náà wá kọ dáadáa. Èmi á tán sí o, èmi á tán sí o. That is Fúlàní àti Dr. Clement. Nígbà tán kọrúkọ àwọn méjèèjì sí, wọ́n fi tù yín jẹ ní àwọn tí wọ́n kọwọ́ bọ̀wé. Ẹ jẹ́ ká tún wo ẹ̀yìn ẹ̀. Ẹ ti rí, wọ́n ti sọ fún wa pé Àbújá lọ̀gá, Àbújá ibi tí ó padà jẹ́ orí gbogbo wa náà dẹ̀ ti dórí wa. Ibẹ̀ kọ́ ní gbogbo yín lọ sìn. Ẹ gbé ògo ọmọ Fúlàní, gbé ògo Nàìjíríà kúrò lẹ́kọ̀ọ́, ẹ gbé làbújá. Ẹ wo bí gbogbo yín ṣe ń kówó lọ Àbújá ń sìn. Gbogbo owó tẹ́ pa, Àbújá náà kó lọ. Ṣé ọ̀rọ̀ Ọlọ́run wá ṣe àbí òṣè? Ẹ wá wò ó, ẹ jẹ́ ń taná sí ẹ dákun. Níbo ni 1,000 tán kọ sí pé wọ́n kọ ọ̀tún ẹ Yorùbá, tán kọ Haúsá, tán kọ Ìgbò sí nínú owó wa? Kò sí.
Ẹ wá wò, ẹ jẹ́ kí n tún wo wájú o. Ìbò náà kọ sí. Wọ́n kà kọ orúkọ àwọn èèyàn síbẹ̀ ni. Kí náà fi kọ́ ₦1,000? Á dẹ̀ kọ Arab country, Arab language sí three currency, three currency, biggest three currency, 1,000, 500, 200. This is new money that you just doing. Out of these three money, sir, out of these three money, ibẹ̀ lẹ ti tà wá, ibẹ̀ lẹ ti gbé ṣẹ̀ríà wọlé. This is the problem of 99 constitution. Ṣùgbọ́n náà ẹni ká lọ jókòó, ká rebrand, ká ṣe gbá. Àfi tẹ́ ẹ bá padà sí àyè yìí, àfi tẹ́ ẹ bá padà sáyè yìí o. Tinubu, Ọlọ́run sọ fún mi pé ẹ bá mi sọ fún ààrẹ Tinubu, Ọlọ́run sọ fún mi pé ǹjẹ́ ó ṣeé ṣe kán lọ yọ èdè yìí kúrò nílẹ̀ yìí Nàìjíríà, kán yọ kúrò ní currency wa èdè? If not so, ẹ lè ṣẹ́gun Boko Haram. Ọlọ́run sọ pé òun ò mọ orúkọ nǹkan tán kọ yìí. Èdè mẹ́ta, ẹ dẹ̀ ti kọ currency mẹ́ta. Ṣé ti rí nǹkan tí mo sọ? Gbogbo ẹni tó ń gbọ́ program yìí, má ṣàì share program. Is a powerful program. Try to share it for everybody, please and please. Mo bẹ̀ ẹ́. Ṣé o ti rí? Mo ti bẹ́ẹ̀ sọ. This is it. Mi ò bá owó jẹ́ o, but mi ò bá owó jẹ́. Neat money, mi ò bá jẹ́. Ẹ ti rí, ó neat dáadáa. Mi ò bá owó jẹ́. EFCC bá sọ pé mo bówó jẹ́. I'm just doing the analysis, sir. Nínú owó yìí, èdè mẹ́ta ló ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n kò sédè kankan ń bẹ̀ mọ́ o. Èdè yìí ò kì í ṣe èdè wa. It's not our language, is Nigeria. We no accept this. Okay, mo ti ṣe yẹn tán. Sharia law. How many times Sharia law have came out in kí la fẹ́ pè, níbi tí wọ́n ti ń ṣe òfin? Ẹ̀mélòó ni wọ́n ti gbé jáde tá a ti sọ pé ká approve Sharia law? Tí n bá sọ fún yín nǹkan tẹ́ tí gbogbo èmi àti rẹ tá a jọ ń jiyàn lé lórí. Nǹkan kan la jọ ń jiyàn lé lórí, òun ni pé kí ni kí orílẹ̀-èdè yìí kó má di ẹlẹ́sìn kan, kí olúkúlùkù kó máa lọ nílọ. Ṣùgbọ́n Nigerian constitution ni wọ́n pariwo tán náà fẹ́ amend. Ṣùgbọ́n ẹ má tanra yín jẹ. In tí wọ́n fi gbé ìjọba fún Shettima, gbọ́ dáadáa, in tí wọ́n fi gbé ìjọba fún Shettima àti pé ó pẹ̀lú constitution of pé ká sọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti gbogbo wa di ẹlẹ́sìn kan sá, láti lè jẹ́ kẹ́ sign Sharia. Ṣùgbọ́n lẹ́ni, báwo ni ò ṣe ní ṣe é ṣe? How do you want to do it? Ṣé ò ní ṣe ṣe? Nítorí pé ẹ̀yin fúnra yín ti ṣe kí ni o, owó tẹ̀ ń ná, gbogbo nǹkan tèmi àti ẹ̀ ń ná, owó tá a fi ń ra nǹkan, owó yìí owó ṣẹ̀ríà ni. That is why ẹ̀yin ọmọ Ọlọ́run, mo ń bẹ̀ wá, A nílò àdúrà láti ṣe é. Ẹ sọ fún Tinubu ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ lọ yìí, ẹni kó má lọ mọ́, kó má lọ fi wá sign, because ohun tí wọ́n gbé síwájú ẹ̀ nìyẹn pé tí ò bá ti lè ṣe kíni, tí ò bá ti lè sign ẹ̀, kó ká ṣe ṣẹ̀ríà ńlẹ̀ Yorùbá, àwọn ò ní fún láàyè láti di ààrẹ. Ohun agreement tí wọ́n dẹ̀ nìyẹn pé àwọn máa sọ ilẹ̀ Yorùbá di ti ẹlẹ́sìn kan tí gbogbo ṣẹ̀ríà lọ káàkiri. Òun ló jẹ́ kí gbogbo àwọn ọmọ wọn kan lè máa ní oore ọ̀fẹ́ láti pariwo ohun tó jẹ́ ti ṣẹ̀ríà. Mo gbàgbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ conversation bàbá yìí.
To that, Sharia is on our neck, and that is in the public space. 12 core northern states, Sharia run. Now, can I ask you as I begin to close, which country in the world do you see two laws side by side running the country? Tell me any country in the world. The northern part is in penal code. The southern is ruled by criminal code. Two laws. And the only reason they have not pronounced Nigeria a Sharia nation, just one reason. They have not fully captured Southwest. And you have heard in the last few days the Sharia fire in Southwest. Backed up from the Sultanate, an agenda is going on to Islamize this country. And it's not a hidden fact. To the outside world, Nigeria is a Muslim nation. Nigerian constitution is a Muslim constitution. Telling ourselves the truth, except we want to sleep. Please, I want it written down that God sent one of you to tell the truth. Whether we are going to be able to do it or not is left for us. But the truth is, except we put the sole of our feet in the governance of this nation, prayer is good. We continue to pray. Fasting is good. We continue to fast. Teaching moral is good. Let me just read this out to you. I have 1 minute 36 seconds. Sharia is mentioned in Nigerian Constitution 70, 73 times. Islam 28 times. Grand Kadi 54 times. Muslim 10 times. In the Nigerian Constitution of 1999, as amended, as they used to say, I have told you that constitution should be trashed. It's a lie. There is no single mention of Christ, no single mention of Christian, no single mention of Christianity, no single mention of church. Then I ask you, is Nigeria a secular state? Is Nigeria a secular state? Constitutionally, Nigeria is an Islamic state. I have told us we need, our educational system is Islamized. I remember the problem in Kwara. Some of us remember the problem in Kwara when Christian schools were taken over. And they asked the governor of Kwara State, you get to a school of 48 teachers, 40 are Muslims, only 8 are Christians. And those 8 are to teach BK. You get a church of 60 teachers, 55 are Muslims, only 5 are Christians. Then I asked the governor, is this fair? He said, I know it is not fair, but that was what I meant. That was what I meant. That's what is going on, sir. Please, let's wake up. This also we ought to do without leaving the others undone.
Have you heard that?
That is why I'm telling people this night that the problem we have, we have signed the Sharia already. But people didn't believe. When people came to my house, a Christian people, Christian association, some people come from their different places asking me, "Ọmọọba, kí lọ́lọ́run bẹ́ẹ̀ sọ lórí ọ̀rọ̀ Sharia tá à ń gbé wọ̀?" I was so loud. Mo rẹ́rìn-ín, mo wá wò wọ́n. Mo ní, "Sir, ṣé Ọlọ́run ò fi hàn yín látọjọ́ yìí pé ẹ̀yin náà ti wà nínú ẹ̀yin tó ti ná tẹ́ ti ń gbádùn nínú Sharia? Nigeria is not Christian or herbalist something. We have conquered. They have conquered us. Since when they are created 200 naira, 500 naira and 1,000 naira. Nobody look at it. Sir, nobody look at it in today. Except I'm telling you this night. Bí mo dẹ̀ ṣe ń bá ẹ sọ lálẹ́ yìí, ẹlòmíì ṣe iye rẹ̀ ṣe ń ṣí sí ni. Ohun tí mò ń sọ lálẹ́ yìí, iye ẹlòmíì ṣe ń ṣí sí ni, wọn ò wó débẹ̀ rí. That is why tí mo fi ń sọ fún ẹ pé lọ sí ẹ, tí gbogbo wa bá jọ pariwo síta, Tinubu á káwọ́ ọmọ ẹ̀ kú. Ó tì í sí yín kẹ́ ẹ kọ́kọ́ pariwo ni, it's coming back in second time. Tó bá dẹ̀ wá, Sharia law yìí náà fẹ́ fà lé lọ́rùn pé kó lọ sign. Ẹ dákun, ẹ̀yin ọmọlẹ́ Yorùbá, Ọlọ́run ní kí n sọ fún wa pé ọwọ́ wa la máa fi tún ìwà ara wa ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ọkàn tó gbọ́ mi, ẹ jẹ́ ká dìde fún ìrìn àjò yìí o, láì jẹ́ pé a tún fẹ́ ṣerú tí àwọn ọmọ bá wa lọ ṣe ní United Kingdom kí àkókò wọn tó dé. Hallelujah. That is why ẹ pariwo Tinubu síta. Wọ́n fẹ́ lọ sign Sharia law. Wọ́n ti kọwọ́ bọ̀ ọ́, wọ́n ti jẹ́ kán mọ̀ pé mẹ́tẹ̀ẹ̀ta, owó mẹ́tẹ̀ẹ̀ta, ₦200, ₦500, ₦1,000 is their money. Owó wọn ni pé ẹ ti sign ẹ̀. Mà ṣe o. Mo ń bọ̀ lọ́la. I have message for Baba Akintoye, but tomorrow morning I will come and drop the message. May God bless you. I still remain Ọmọọba Abíọ́dún. Ẹ má sign Sharia. Ẹ sọ fún Bọ́lá Ahmed ọmọ Tinubu pé kó má palẹ̀ Yorùbá run, kó má sign Sharia law torí pé ó fẹ́ lọ sí ipò kejì. Tí wọ́n bá fún ní ipò kejì, kó jókòó ẹ̀ dàn, kó fi ilẹ̀ Yorùbá sínú abẹ́ ogun. Bí o bá fi wá sínú ogun, èpè ní pòlè, ilẹ̀ dídà ní ọ̀rẹ́ o. Ẹ wo bàbá yẹn ní Afẹ́nifẹ́re, ó wọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́, ṣé kò ti lọ? Ẹ̀yin bàbá ìkà wọ̀nyí, bẹ́ẹ̀ ṣe máa jáde láyé ní kọ̀ọ̀kan ní orúkọ Jésù nìyẹn. Ẹ ṣé.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.